Àwọn ajínigbé yìnbọn pa Musa nítorí tí kò jẹ́ kí wọ́n jíyàwó ẹ̀ gbé lọ. Àwọn ajínigbé ti dá ẹ̀mí ọkùnrin kan, Musa Abari Kusaki, légbodò lásìkò tí wọ́n ṣàkọlù sílé ẹ̀ tó wà lábúlé Kásádà, agbègbè Kùjé nílùú Àbújá, tí wọ́n sì jí ìyàwó ẹ̀ àtàwọn márùn-ún míì gbé sá lọ. Aláròye gbọ́ pé àwọn agbébọn tí wọ́n pọ̀ níye tí wọ́n dì hámọ́ra ogun pẹ̀lú ìbọn aláyìnyípo AK-47 ni wọ́n ya wọ abúlé wọn ní nǹkan bíi aago 11:30 alẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 17 oṣù kẹrin ọdún yìí, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí yìnbọn léraléra. Àwọn olùgbé agbègbè náà ní tipátìkúùkù làwọn agbébọn náà fi ń wọnú ilé àwọn. Ìfẹ́ àti aájò ìyàwó ló pa olóògbé yìí lásìkò tó ń dí àwọn agbébọn náà lọ́wọ́ láti má ṣe jí ìyàwó rẹ̀ gbé sá lọ. Àsìkò náà ni wọ́n yìnbọn fún un lọ́gọ̀ọ̀gàn igbá àyà, ojú ẹsẹ̀ ló mú ìdí lọ sílẹ̀, ó sì kú pátápátá. Lẹ́yìn èyí làwọn agbébọn yìí tún padà jí arábìnrin Hulaira tí í ṣe ìyàwó olóògbé lọ láì wo ti pé wọ́n ti pa ọkọ rẹ̀. Bí wọ́n ṣe jí ìyáálé ilé ọ̀hún gbé tán ni wọ́n kọjá sáwọn ilé alámúlétì wọn tí wọ́n sì tún jí àwọn márùn-ún míì gbé. Lẹ́yìn èyí ni wọ́n padà sínú igbó tí wọ́n ti wá. Ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ olóògbé ló túfọ̀ ikú ọkùnrin náà sórí ayélujára. Látìgbà náà ni tẹbí tará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ti ń kọ ọ̀rọ̀ ìbánikẹ́dùn àti àrò nípa èèyàn wọn tó kú lásìkò tó fẹ́ dóòlà ìyàwó ẹ̀. Wọ́n ní ìbànújẹ́ ńlá ni ikú ẹ̀ jẹ́ fáwọn, bẹ́ẹ̀ ló wo àwọn lára tó sì dùn àwọn gidigidi. Mọ̀nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn yìí fún Aláròye Online Television.